Ọlọ́pàá ti kó 50 nínú àwọn tí wọ́n dáná sun ọjà ilé-epo lẹ́kọ̀ọ́. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti tẹ 50 nínú àwọn jàǹdùkú tí wọ́n dáná sun ṣọ́ọ̀bù àti ọ̀pọ̀lọpọ̀ dúkìá nínú ọjà ilé-epo tó wà lágbègbè Òkè-Odò níjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́ nípìnlẹ̀ Èkó. Lásìkò táwọn agbófinró wá síbẹ̀ láti mú kí ohun gbogbo padà bọ̀ sípò ni wọ́n tún rí inú ibì kan tí wọ́n ń tọ́jú òbítíbitì egbòogi olóró sí, tí wọ́n sì ń ṣe káràkátà rẹ̀ nínú ọjà náà. Àwọn 50 afurasí yìí ni wọ́n sọ pé wọ́n lọ́wọ́ nínú rògbòdìyàn tó bẹ́ sílẹ̀ nínú ọjà náà lálẹ́ Ọjọ́rùú Wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kìíní oṣù karùn-ún ọdún yìí, níbi tí wọ́n ti ba ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́. Lẹ́yìn táwọn agbófinró kó àwọn gídígànkù yìí tán ni wọ́n ba àwọn ilé onípákó tí wọ́n ń gbé jẹ́ láti dẹ́kun ìwà ìbàjẹ́ ọwọ́ wọn. Níṣẹ́ ni jìnnìjìnnì bo gbogbo àgbègbè ilé-epo Pleasure títí dé Abúlé Ẹ̀gbá ní àṣálẹ́ Ọjọ́rùú Wẹ́sídẹ̀ẹ́ gẹ́gẹ́ bí àwọn ikọ̀ ọmọọ̀ta méjì ṣe dojú ìjà kọra wọn. Àwọn tọ́rọ̀ náà ṣojú wọn tí wọ́n bá oníròyìn sọ̀rọ̀ ṣàlàyé pé ọ̀rọ̀ owó tẹ́tẹ́ títa ló bí wàhálà ọ̀hún. Ìjà tí wọ́n jà títí di àárọ̀ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ kejì oṣù karùn-ún ọdún yìí ni wọ́n ló bẹ̀rẹ̀ nígbà tí ọkùnrin kan láti apá àríwá orílẹ̀-èdè yìí ta tẹ́tẹ́ tó sì jẹ. Àmọ́ nígbà tó dé ṣọ́ọ̀bù tó ti ta tẹ́tẹ́ yìí láti gba owó ẹ̀, wọn kò fún un níye owó tó jẹ pé. Èyí ni wọ́n ló bí èdè àìyedè tó padà di ìjà ìgboro láàrin àwọn méjèèjì tí ẹgbẹ́ àwọn alátìlẹyìn ẹnìkọ̀ọ̀kan wọn sì bá wọn fẹ́ lójú. Ìjà tó padà di ti ẹlẹ́yàmẹ̀yà ni wọ́n ní púpọ̀ nínú àwọn jàǹdùkú ọ̀hún ń lo àǹfààní rẹ̀ láti ja àwọn ọlọ́jà lólè tí oníkálukú sì ń sá àsálà fún ẹ̀mí rẹ̀ kí wọ́n tó padà ju iná sí àárín ọjà. Èyí ló sì ba ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́. Àwọn jàǹdùkú yìí kò fún àwọn agbófinró tí wọ́n kọ́kọ́ yọjú síbẹ̀ láàyè láti ṣiṣẹ́ wọn. Bákan náà ni wọ́n sọ pé òkò tí wọ́n sọ lu àwọn panápaná tí wọ́n pè ní ìpè pàjáwìrì láti wáá paná ọ̀hún kí nǹkan tó bàjẹ́ jìnnà kò jẹ́ kí wọ́n rí iṣẹ́ wọn ṣe lásìkò náà. Gẹ́gẹ́ bí alūkkóró ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Benjamin Hundeyin ṣe sọ lọ́jọ́bọ́ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ kejì oṣù karùn-ún ọdún yìí nínú àtẹ̀jáde kan tó fi léde, ó ní ọ̀gá ọlọ́pàá tẹ̀sán Òkè-Odò darí àwọn agbófinró lọ síbẹ̀ láti lọ́ọ́ paná aáwọ̀ tó ṣẹlẹ̀ níbẹ̀. Ó fi kún un pé kọmíṣánná ọlọ́pàá Èkó CP Adégòkè Fáyọ̀adé ti pàṣẹ pé kí wọ́n tètè fojú àwọn afurasí tọ́wọ́ bá yìí balẹ̀-ẹjọ́. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.